Hi guys, welcome back to another OGs guys. How you all doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small to know. I know say a different list now they land for my table. And as the news dey come, that's why they carry come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, we go watch the video to see what really dey happen for inside the video, my people.
Sunday Igboho, Májàsọ́lá o, Sunday Igboho, etí rẹ mélòó tó ò lè mọ́ wo ètò mi. Yorùbá ò ṣe é kú fún o. Ní tí mò ń wí fún Ọ̀yọ́, Yorùbá kò ṣe é kú fún. Má jẹ́ nìkan ó tì ọ́ lu báàbù wáyà o. Ọlọ́run ti ṣe é. Yorùbá lọ fẹ́ gbàmìnira, Yorùbá lọ fẹ́ kọ́ jẹ lọ, Yorùbá ti jẹ lọ o. Nígbà tí Ọbásanjọ́ jẹ lọ ń jò ó ní ìgbà náà làwọn Àsàrídòkúbọ̀ ni wọ́n ń da Niger Delta láàmú, tí wọ́n ń kógun ja Niger Delta, tí wọ́n ń fọ́ gbogbo ilé epo. Ọbásanjọ́ ó kó gbogbo àwọn Àsàrídòkúbọ̀, ó bá wọn ṣe mítìnì: ẹ lọ́ọ́ kó bọn yín wá, ẹ dàbọ̀n lẹ̀, ẹ jẹ́ àjọ ṣe kínní yìí. Gbogbo wọn ló dolówó, ó fún wọn lówó, ó fẹ̀yìn wọn tì. Kí lẹ fẹ́ á máa ṣe? Iná fàájọ́ náà tí wọ́n fi dá Ministry of Niger Delta lẹ̀. Ó wà dọ́là, ó wà lórí iye tí wọ́n ń gbà kọ́ ní gbogbo àwọn state yòókù ń gbà o. Mọ́jàsọ́lá o, Sunday o, bí n bá ń pè ọ́, awo ní ń pèrè awo, ìmùlẹ̀ ní ń porí ìmùlẹ̀. Ìní dalẹ̀ rẹ láéláé, ìsìn ní sentí ọ̀dà pẹ̀lú rẹ. Má jẹ́ nìkan ó tì ọ́ lu báàbù wáyà. Bọ́ ọ bá mọ̀ nípa àwọn tí wọ́n ń lọ, àwọn kan lọ rí rédíò láàárọ̀ yìí, wọ́n lọ sí ẹ̀yìn amúlùúdùn, wọ́n lọ gba rédíò, wọ́n fìbọn já rédíò gbà. Akíkanjú ni wọ́n, akin ni wọ́n, ṣùgbọ́n omi pọ̀jọ kà lọ. Sọ́jà bá wọn ń bẹ̀, ọlọ́pàá ká wọn mọ́ ń bẹ̀, wọ́n sì mú wọn kúrò ń bẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀ṣẹ̀ kan bá ń dá, ọrùn ẹni tó ẹlẹ́ṣẹ̀ ní ń dá sí. Ní ìsìn gbà wọn, gbogbo pépà ń gbé, tí gbogbo ìwé ìròyìn ń gbé, wọ́n ń pa àwọn Yorùbá Nation agitator, wọ́n fẹ́ dojú ìjọba gbolẹ̀, wọ́n fẹ́ gbàjọba. Àwọn míì wọ́n ń ṣépè pé, ah, kí ni Yorùbá tún ń wá? Ìjọba bọ́ sí àlọ́wọ́, kí la tún ń wá? Ọlọ́nu o, Sunday o, Sunday o, Yorùbá lòún rí mu sọ ọmọ pọ́ máa Abíọ́lá dìbò tá a dì lọ yìí, so níbò 25,000 sáà ní gbogbo Nàìjíríà. Sọ yẹ kí wọ́n dìbò fẹ́lòmíì nílẹ̀ Yorùbá kọjá ọmọ MKO Abíọ́lá? Kò ríbò méjì ládùúgbò wa l'Abẹ́òkúta, àlù bàbá, ìbò mélòó lórí ń bẹ̀? Sunday, Sunday Mọ́jàsọ́lá, Yorùbá ò ṣe é kú fún. Mo wí tèmi o, mo wí tèmi o, mo wí tèmi o. Ẹ tiẹ̀ gbọ́, àwọn kan ní ẹ̀ ń ṣe Yorùbá Nation. Ẹ dúró, wọ́n ṣe ṣé èyí ṣe pé wọ́n fi nǹkan bá yín sọ̀rọ̀ ni? Ẹlòmíín lọ sí wọ́n láwọn sọ́jà wa fọwọ́ lẹ́rán báyìí, wọ́n wá wò wọ́n, wọ́n ní wá ń yọ flag, Nàìjíríà flag, wọ́n wá ń rí àsíá Yorùbá Nation mọ́. Àwọn sọ́jà wa fọwọ́ tọ́ra wọn pé ẹ̀wá wá wo bàbú láì gbé bọn lọ, láì gbé nǹkan kan lọ. Èmi ọmọ àyà dídí búkú tẹ́lòmíín ní àgọ́ sọ́jà lẹ́kọ̀ọ́, níbi tí gbogbo irinṣẹ́ burúkú, gbogbo irinṣẹ́ South West, gbogbo ògbọ́n tó lè pààyàn ní South West, ibẹ̀ lọ́wọ́ o. Ẹ wá lọ bẹ, wá ṣe àyàkókò nàkí, ẹ wá ń rí flag lọ́sàn gangan, ọba mákì kùtùkùtù, ọba Ìgbò. Àwọn èèyàn láyà o. Wọ́n tún lọ rédíò pé wọ́n fẹ́ gbàjọba, wọ́n ń ké fatafata ń bẹ̀. Ibẹ̀ lọ́lọ́pàá àti sọ́jà ká wọn mọ́. Bó ṣe ṣe Sunday, ọ̀rọ̀ ló délẹ̀. Bí wọ́n bá ti dẹ̀yìn ọ̀sẹ̀ tí ń bọ̀, wọ́n àgbààgbà lẹ̀ Yorùbá bẹ̀ wọ́n, kẹ́ẹ̀jọ́ lọ rèé bá olórí oko, kẹ́ẹ̀jọ́ kó rántébù olólè fún ọ lómìnira ń bi tọ́ wa. Òun náà mọ̀ pé jà wọ gbogbo wa ló ń gbè, ìjà wa ló ń jà. Ọlọ́run ti gbé ọ̀ ń jà o. Sunday, mọ̀jẹ̀ wọn ó tì ọ́ lu bá bu aya o.
Sunday Ìgbòho ni mò ń bá wí o. Má jẹ́ wọn ó tì ọ́ lu báàbò wa yà o. Ẹ̀kan tí ń pèsè lórí ológun obìnrin lòun tán náírà tán bá musa wò báyìí, musa rẹ́rìn bí ìgbà téèyàn wo fíìmù àwọn bàbá láti inú tẹlifíṣàn. Ẹ fẹ́ gbàjọba, ó lóun ti yan general, òun ti yan gbá, òun ti yan àwo nínú ìjọba eléyìí láwọn ológun tára kan búkúbúkú yìí. Ẹ dákun, mo fẹ́ yọnu Ọlọ́run bẹ̀ yín o. Sunday dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn wé tó yí ọ báyìí níjọ́ kìíní àná tí mo sọ fún ọ nu wípé kọ́ gbẹ̀mí rẹ sá fún ọ, Ọlọ́run sì gbà bẹ́ẹ̀. Yorùbá ò ṣe é kú fún o. Abíọ́lá lọ, bọ́mọ ẹ̀ bá jáde pé òun ó dìbò lẹ́nìí, ọmọ bíbí inú Abíọ́lá kó jáde lábẹ́òkúta pé òun ó dìbò, pé òun fẹ́ lo kàrámọ̀ bàbá àwọn, òun ò ní náwó, tó bá wọlé wá pajá fún mi màá jẹ. Tí ọmọ Abíọ́lá, àìmọye ọmọ Awólọ́wọ̀ tí ń gbàpò tí ń lulẹ̀, ọ̀sẹ̀ kìíní ó lulẹ̀, ọ̀sẹ̀ kejì ó lulẹ̀. Àwa pé kìíní kankankan Yorùbá lọ fẹ́ kú fún wọ́n tó mọye billions tó wà lákàntì ẹ̀, property tó ní ó jù ọ lọ, jọjọ́ orí rẹ lọ, oore tọ́lọ̀ ń ṣe fún ọ jù ọ lọ. Wọ́n á dẹni tí wọ́n wà á fi pamọ́ ìlú kan tó láti ìlú kan sí ìlú kejì. Ọlọ́pàá tí ń sọ jẹ́ ń sòdodo ọ̀rọ̀ fún ọ, wọ́n gbígbà wọ́n fún yàn ní arrest ni pé ọ̀yàn bí ológun òun ṣe kinní kan, wọn ọlọ́pàá ń fún tẹ̀lé ọ̀hún ṣe nǹkan kan yẹn. Ní freedom ara rẹ, bá a ṣe máa wọlé alámọ̀là tá a bá fẹ́ jẹun, bá a ṣe máa wọ bí tá a bá fẹ́ wọ̀, ìyẹn ló ṣe pàtàkì. Máa bọ̀ Nàìjíríà wàá mójútó sẹ́ rẹ. Gbogbo ilẹ̀ ńláńláńláńlá tó ní Nàìjíríà, wọ́n ti ń wọ orí rẹ̀. Ilẹ̀ bíi ilẹ̀ tó nílẹ̀ bíi 200 acres, tó jẹ́ pé bí wọ́n bá ta plot kan bẹ̀, ó kéré pé wọ́n ta 1 million. Ẹ wá wòye plot tí ń bẹ nínú éka. Ọ̀dà gbogbo ẹ̀ lẹ̀, ọ̀dà lélẹ̀, ọ̀dọ̀nà lẹ̀. Akẹ́tún wa wọ́n tún ọjà yá, ọjà yá, má jẹun ó kó bọ̀. Ó ti dọ̀nà méjì ní ìsìn. Ìka obìnrin ní aṣojú rẹ̀, ìkan ní tàwọn Sunday Ìgbòho. Yorùbá Nation náà wọ́n ń pè méjèèjì. Èmi mọ̀ pé orí Sunday pé níbi tó bájọba dé, tó bájọba jẹ dé, kò ní pẹ́ kẹ́yìn olórí láyà. Sunday gan bó ṣe wà, wọ́n á pé kọ́ lọ rí flag mọ́ àgọ́ sọ́jà, láì ṣàgọ́ ọlọ́pàá, láì ṣàgọ́ LASTMA, láì ṣàgọ́ traffic warder, kọ́ lọ rí flag mọ́ lójúkorojú, kó wú flag Nàìjíríà kó ń bẹ̀. Ó kù díẹ̀ káàtó o. Ìjà ọpọlọ tó ń jà kó o tó kó, gbogbo ayé fọwọ́ sí i, wọ́n sì pàtẹ́wọ́ fún ọ. Wọ́n gbogbo bí tó o ti ṣe rally, wọ́n mẹ́yọ ẹnìkan lẹ̀, ọlọ́pàá mẹ́yọ ẹnìkan. Ó ṣe lóńdó, ọgbàtẹ́wọ́, ó ṣe lọ́yọ̀ọ́, ó ṣe lọ́ṣun, ó ṣe káàkiri, ó ṣe lóògùn, wọ́n pàtẹ́wọ́ fún ọ ni wọn ò bu ọ. Kò sì sọ́mọṣẹ́ rẹ kan tí wọ́n mú lẹ̀ police station. Yorùbá, Yorùbá wa, gbogbo wọn tí wọ́n ń kí ọ tó rò pé wọ́n nífẹ̀ẹ́ rẹ o, àwọn míì ti gbàbọ̀dé nù wọn. Ẹ̀kọ́ ńlá ni fún ọ, Sunday Ìgbòho.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come next time. Bye guys, see you guys for my next video. Bye guys.